Nǹkan tí mò ń sọ ni pé gbogbo ẹ̀dákẹ́dá tó gbọ́ mi lọ́wọ́ tí mo wà yìí ni ohun tí mò ń sọ ni pé lórúkọ Jésù, gbogbo ènìyàn tó fi yín pamọ́, tó fi ọmọ ẹ̀ pamọ́, tó fi ẹbí ẹ̀ pamọ́, tó ń lọ fi ògo ẹ̀ sábẹ́ koríko, tàbí tó ń fi ògo ẹ̀ sábẹ́ ọ̀gẹ̀dẹ̀, tàbí tó ń fi ògo rẹ̀ sí abẹ́ ebè, mo sọ jáde gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run. Ohun tí mo ń sọ níbẹ̀ ni wípé láti èní yìí lọ, ó yá lọ gba ìtúsílẹ̀. Ẹ̀mí Mímọ́ sọ wípé ó ní gbogbo ohun tí mo fọwọ́ kàn, ó ní yóò di alààyè. Gbogbo ibikíbi tí a ti sọ ẹ́ di òkú, gbogbo ibikíbi tí a ti sọ ẹ́ di òkú nílé bàbá, nílé ìyá, gbogbo ibi tí èèyàn ti sọ pé o ò lè jẹ́ ènìyàn mọ́, ohun tí mo kàn ń sọ fún ẹ ni wípé ní orúkọ Jésù tí gbogbo ikú tó wólẹ̀, mo fi ọjọ́ kẹta àjíǹde mo fi tọrọ fún ẹ. Ẹ̀dá tó ń ṣàmì tó dẹ̀ gbàgbọ́, ohun tí mo sọ fún ayé ẹ ni wípé lẹ́nìí ó yá lọ gba ìtúsílẹ̀. Nítorí pé kí ni? Jábésì ó gba ìtúsílẹ̀. Gbọ́ dáadáa, Jábésì ó gba ìtúsílẹ̀. Láti inú oyún Jábésì ní Jábésì jẹ́ ọmọ burúkú. Láti inú oyún Jábésì ló ti jẹ́ ọmọ bànújẹ́. Ṣùgbọ́n nígbà tó délé ayé tán, Jábésì padà jẹ́ ènìyàn. Aṣọ Jábésì, aṣọ orúkọ rẹ̀ ní orúkọ ìlú kan. Gbọ́, àtọkùnrin àtobìnrin, wo ìwọ ìránṣẹ́ tó ń wò mí, a ti dè ẹ́ tẹ́lẹ̀ láti inú oyún, ó padà wá bí ẹ jáde, ó wá jáde tán àti wá rọ̀nà ló wá di wàhálà. Gbọ́, ohun tí mo sọ fún ẹ ni pé tìpátìkúùkù òun làwọn ọmọ Ísírẹ́lì wọ́n fi jáde kúrò ní Íjíbítì. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè, mo sọ jáde gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè, mo sọ gẹ́gẹ́ bí àlùfáà Olúwa. Ohun tí mo sọ sáyé ni wípé lórúkọ Jésù, tìpátìkúùkù ó yá lọ jáde kúrò nínú ìṣòro wàhálà, kúrò nínú àìríjẹ, kúrò nínú àìrímu, kúrò nínú àìrílò lórúkọ Jésù. Gbọ́, ọ̀nà tó là fáwọn ọmọ Ísírẹ́lì létí òkun pupa, ó yá lẹ́nìí ọ̀nà kó là fún ẹ. Ó ní mú mi kọjá odò, gbogbo ibi tó bá wà, ọ̀hún mú ẹ kọjá. O gbọ́ dáadáa, ohun tí mo sọ ni wípé ní orúkọ Jésù tí mo gbójúlé, tí mo dẹ̀ gbàgbọ́, ó ní mo mọ ẹni tí mo gbàgbọ́, ẹni tí mo gbàgbọ́ ló ní kí n sọ sáyé ẹ. Ìwọ ìránṣẹ́bìnrin nílé bàbá, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn àánú èyí tà tí nítorí rẹ. Gbọ́, nítorí pé mo wà ní aginjù, ó ní aginjù ayé ó lè bìyàn ṣubú. Ó yá, aginjù bànújẹ́, aginjù àìríjẹ, aginjù àìrílò, èyí táyé rì ẹ́ sínú rẹ̀, ó yá nínú kòtò aginjù èyí tí a rí ògo rẹ mọ́, ó yá lórúkọ Jésù, ẹ̀mí mọ́ fà ẹ́ jáde bẹ́ẹ̀. Lórúkọ Jésù, ògo rẹ jáde bẹ́ẹ̀. Gbogbo ibi tá a ti ń fi ògo rẹ ṣẹ́wó, gbọ́ dáadáa, ìwọ torí àmì ṣe bó o dẹ̀ ṣe ń ṣe àpúrógàmù yìí, mo sọ sínú ayé ẹ pé lórúkọ Jésù, ọwọ́ tó o fi ń ṣe àpúrógàmù yẹn látẹ̀ní lọ nínú ọjọ́ kejì oṣù keje, ọwọ́ yẹn lórúkọ Jésù kò tún gba ìṣòro mọ́. Ohunkóhun tọ́wọ́ yẹn bá dáwọ́lé lórúkọ Jésù, ó yá ó gba ọ̀tun. Ohunkóhun tọ́wọ́ yẹn bá dáwọ́lé, ọwọ́ tó o fi ń tẹ̀ ẹ́, tó o dẹ̀ fi ń ṣe àpúrógàmù yẹn, ó ní látẹ̀tẹ̀ kọ́ ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run náà sì ní ọ̀rọ̀ rẹ̀, nípasẹ̀ rẹ̀ ládàá gbogbo. Gbọ́, ọwọ́ tó fi ń ṣe àpúrógàmù yẹn fún ní gbogbo ibikíbi tó ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù, àdáwọlé wọn yẹn kó yọrí sí rere. Anything that hand that you are taking to share this program, gbọ́, that hand shall be success. Anything that hand that lays hand upon, it shall be prosper. Látẹni lọ, ọwọ́ yẹn kó ṣoríire. Mo gbàdúrà fún ẹ gẹ́gẹ́ bí kò àti yọjọ́lá, ọ̀nà kó là fún ẹ. Nígbà tó ń là fún ọmọ Ísírẹ́lì létò òun pa, wọ́n kọjá níyàn ìgbẹ́lẹ̀. Ó yá, gbogbo tó sọ pé òní kọjá, gbogbo ibi tó ti dínà mọ́ ẹ, ó yá, ọ̀nà kó là fún ẹ lórúkọ Jésù, ọ̀nà kó ṣí fún ẹ. Bọ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù, bó o ṣe ń tẹ̀ ẹ́ fún ènìyàn 10 tó ń ṣíà rẹ̀ fún ènìyàn 6, bó o ṣíà rẹ̀ fún ẹnìkan ṣoṣo, bó o ṣe ń ṣe kílẹ̀ ní ìtòṣù, kílẹ̀ tó mọ́, kóṣù tó parí, kọ́sẹ̀ tó parí, kọ́dún tó parí, ó yá lọ jẹ́ ènìyàn kọ́ran tiẹ̀ sí rere. Ó ti rí bẹ́ẹ̀. Wá aláàánú rẹ̀ tó di ọ̀tá rẹ̀ lórúkọ Jésù, ọ̀hún padà ó sọ ọ́ di aláàánú rẹ̀. Owó ọgbọ́n tó di ọ̀tá aláàánú rẹ̀ látẹni lọ, ó yá ẹ lọ di ọ̀rẹ́ ara yín. Ó ti rí bẹ́ẹ̀. Aṣọ ọ̀hún balẹ̀ kò tún yẹ̀ mọ́. Jésù Kristi Olúwa wa, àmín.